Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo mọ̀ tó kí yín. Ọ̀dẹ̀ ọdún bí bó lójú ọjọ́ ṣe rí. Mi ò fẹ́ gbà wá lákòókò rárá. Bàbá Prophet Àpótí Ẹ̀rí, àwọn ni wọ́n jáde tí wọ́n yànnàná, tí wọ́n sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan wípé ọ̀rọ̀ òmìnira Yorùbá. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wá wò ó nìkan kọ́, ẹ jẹ́ kí a fi sọwọ́ sáwọn èèyàn wa míì lórí WhatsApp ní, lórí Facebook ní, bí tẹ́sà tí wọ́n pa àwọn èèyàn wa ti lórí ọ̀fẹ́ láti rí fọ́nrán yìí, ẹ bá mi fi sọwọ́ ẹ̀ síbẹ̀ kí àwọn èèyàn wa kan lè rí, torí ọ̀rọ̀ jábọ́, àwọn òdodo ọ̀rọ̀ kan, àwọn àṣírí kan ó dẹ̀ wà nínú ọ̀rọ̀ tí bàbá wòlíì Àpótí Ẹ̀rí tí wọ́n sọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin ojú tuntun yẹn tẹ̀sẹ̀ ń darapọ̀, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe button tán, ẹ ra gbogbo kan náà lọ wájú ẹ̀ báyìí, notification button náà ló ń pè yẹ, ẹ tẹ̀ sí i, torí yẹn gan ni ó máa notify yín, ìyẹn gangan ni ó máa ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti ń ṣe àwọn fídíò tuntun tàbí à ń ṣe àwọn live show wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ láì dé ìnà pẹnu, ẹ jẹ́ kí n pe bàbá Àpótí Ẹ̀rí wọlé, kẹ́ ẹ wá gbọ́ gbàǹkọ́gbì ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn.
Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó rí broadcast, gbogbo ọmọ Yorùbá ní pàtàkì káàkiri gbogbo àgbáyé, tẹ́ ẹ̀ ń rí broadcast, tẹ́ ẹ̀ dẹ̀ ń ṣe ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó sú yín, tẹ́ ẹ̀ jẹ́ kó rẹ̀ yín. Gbogbo àwọn ẹni bí tó láò ní sinmi, lórúkọ Jésù, ogun Ọlọ́run kó fi wọ́n ṣètùtù. Lábẹ́ bó ti lè rí, ogun Ọlọ́run kó fi wọ́n ṣètùtù. Ẹ̀dá tó lẹ́ ò ní débi tẹ́ fẹ́ dé, lórúkọ Jésù, ogun Ọlọ́run kó fi wọ́n ṣètùtù. Ẹ̀dá tó ní Yorùbá ò ní nísinmi, báwọn máa máa dàrú ni. Afẹ́fẹ́ yín ti fẹ́, àti rí fùràdìyẹ àti gẹ́ẹ̀tì yín. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, lórúkọ Jésù, ẹ máa di ẹran ilẹ̀ ni. Gbogbo ẹ̀dá tó ń lépa wípé kí ìmọ́lẹ̀ Yorùbá kó má tàn, torí ibi tẹ́ ti belong sí, torí owó tẹ́ ti gbà, torí iṣẹ́ burúkú tí a ti rán yín, gbogbo ẹ̀yin ẹ̀dá wọ̀nyí, inú rírun ló máa pa yín, orí fífọ́ ló máa pa yín. Lábẹ́ bó ti lè hùn kórí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, iṣẹ́ tẹ́ bá ṣe, ẹ̀yin kọ́ lẹ máa jẹ́ o, àfi tẹ́ bá jáwọ́. Ọmọ àlè ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ là ń pè lọ́mọ ọkọ ilẹ̀ Yorùbá, wọn kì í ṣe ọmọ ọkọ. Ẹjá sòótọ́ fúnra wa. Gbàtú jẹ́ pé bọ́ ṣe sọ, wọ́n ní ìyá wọn ìwìn ló bá ìyá ẹlòmíì sùn níbi tó ti lọ tọrọ wọn létí ọ̀gẹ̀dẹ̀ lóru. So ẹranko ò ní ṣe kó má wùwà ẹranko. Ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ ni kò ní jẹ́ kọ́kọ́ bá ẹ. Kí ló dé? Ẹrin tí yín lọ́tọ̀, kárin tiwa lọ́tọ̀ náà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Mo kí yín jàre, mo kí yín, ẹ káàbọ̀ padà sí àárín wa. Ọ̀rọ̀ màmá Onítìrí là ń sọ. Màmá yìí ti ṣe àwọn iṣẹ́, ó ti ṣe àwọn iṣẹ́ tó nítumọ̀, ó ti ṣe àwọn iṣẹ́, ẹ má jẹ́ ká tanra wa jẹ, ó ti ṣe àwọn iṣẹ́ tó nítumọ̀, but there is a challenge on ground. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ màmá Onítìrí pé àwọn olè dìjọ́ ń plan ìrìn àjò yín, ẹ kàn lẹ́ẹ̀ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí, ẹ gba 5 million petition, ń bolẹ̀ gbé lọ. Àwọn èèyàn ń béèrè bẹ́ẹ̀. A ò dẹ̀ sọ pé nǹkan tó béèrè ò dáa, but ẹ bá rí the way tí màmá yìí fi operate láàrin wa nínú struggle, ẹ rí pé màmá yìí ó fi ọgbọ́n Ọlọ́run ṣe nǹkan tó ṣe. Ẹ rí pé màmá yìí ó lo ọgbọ́n Ọlọ́run, ó fi ṣe nǹkan tó ṣe. Àwa tó kù ní káwa náà wá ní sùúrù. Ṣe bọ́ ti sọ pé on the 28 pé UN pé Buhari tán síbi kan tó pé àwọn gbogbo àjọ àgbáyé wọ́n tún ti fẹ́ flag ẹ̀, ó tún ti ń dínkù. Ẹ má worry, à bẹ̀rẹ̀ sí ní a máa rú tí a máa dá oúnjẹ tí a máa dá tí kò sí problem. Ẹ̀yin tó lọ́n ti kọ̀yìn sí, táyé ti kọ̀yìn sí, àwọn aláyé bàjẹ́. So àwọn èèyàn ń béèrè lọ́wọ́ màmá yìí pé nǹkan tó ń ṣe yìí, àní kò dáa, òkè àwọn wò lẹ́jọ́ ń ṣe. Wọ́n ní point kan. Màmá wa, màmá Onítìrí, èmi rí pé wọ́n ní point kan, wọ́n fẹ́ kẹ́ ẹ rò bẹ́ẹ̀. Tẹ́ bá ní kẹ́ ẹ bínú sọ̀kò, èèyàn máa sọ̀kò kọjá lé o. Bàbá dẹ̀ ti dé ọjà, wọ́n ní ká sọ̀kò níwọ̀nba, torí òkúta bá sọ, ó máa ń padà lọ bára lé. Kí Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Nǹkan tí mo fẹ́ mú jáde ni pé ṣé ní ẹ̀yin èèyàn, ẹ bá jẹ́ ká ní sùúrù, ká dẹ̀ máa gbàdúrà. Ẹ má sọ pé sùúrù kì í tó, sùúrù wa ò tiẹ̀ tí ì tó. Ṣèwọ́n ti dáhùn di 28 kan sìn pé wọ́n ti pe búbù pé kó máa bọ̀ níbì kan ẹ, pé tó bá ti débẹ̀, ó gbọ́dọ̀ sign, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan á ṣẹlẹ̀. Ẹ bá tiẹ̀ sì jẹ́ ká dúró di on the 28 yẹn náà. Even àwọn èèyàn wa náà tí wọ́n gbìyànjú, tí wọ́n lọ sí rally, tí wọ́n ń ṣe àní kò dáa, ẹ jẹ́ ká máa ṣe rally wa lọ, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta: àtoníṣẹ̀ṣe, àtonímùsùlùmí, àtonígbàgbọ́, àtọmọ Kìrìsìtẹ́nì ló mo pè lónígbàgbọ́, gbogbo wa lónígbàgbọ́. Àdúrà ní ká máa gbà káàkiri. Eléyìí ti kọjá kákan máa jó nìkan o, ọ̀rọ̀ kákan máa jó nìkan kọ́ o. Iná ń jó lẹ́ǹkúlé ẹ, o fẹ́ máa jó ijó, ọ̀rọ̀ ijó nìkan kọ́ lélẹ́yìí. Ìwọ tó bá lè tọ́ nǹkan lá, tó bá lè bu nǹkan mú, tẹ máa dúró sórí ta, tẹ máa dúró sórí ta ìlú káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀dá tó láàní sinmi, gbogbo ẹ̀dá tó ń kógun wọ̀lú yìí, gbogbo ẹ̀dá tó ń kógun jàlú yìí, ó yá, iná ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Bó tilẹ̀ nǹkẹ́ mọ̀ ọ́ ṣe tó, ìgbóná òjijì kó bẹ̀yìn wò. Àwọn àdúrà tó nípọn, tó nípọn, tó nípọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó láwọn ń ṣe group gan nínú Yorùbá Nation yìí, they are politicians, they are strategists. Òótọ́ ò ní ká má sọ̀rọ̀, they are strategists. They have diverse of ways to distract people, to bring people down, to let people be tired of this struggle. And struggle tí Yorùbá Nation ń ṣe, ó yàtọ̀ sí the way táwọn Biafra fi ń ṣe tiwọn. Kò jọra, ẹ yé fi wéra wọn. Arábíta tí ń ṣe mistake nìyẹn, àfarawé ò lérè. You have to be original, don't pretend. Tó bá jẹ́ pé yes, àdúrà ló mọ̀ ọ́ gbà, be original. Tó bá jẹ́ pé èébú ló mọ̀ ọ́ bú, be original. Tó bá jẹ́ pé èpè ló mọ̀ ọ́ ṣẹ́, be original, be original. Stop trying to be like someone else. Two wrong can never make a right. Tó bá jẹ́ ìwé ló mọ̀ ọ́ kọ sí gbogbo orílẹ̀-èdè, máa kọ́ lọ lórí struggle yìí. Tó bá jẹ́ eré orí ìtàgé ló mọ̀ ọ́ ṣe tó máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n lórí struggle yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní screen play, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe, ìrànlọ́wọ́ dé. Tó bá jẹ́ pé orin náà ló mọ̀ ọ́ kọ bíi tiwa báyìí, bẹ̀rẹ̀ sí ní kọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Kò ní ìdí ká bẹ̀rẹ̀ sí ní bára wa jà àbí ká máa bú èébú. Ẹ èmi dẹ̀ ń tẹnumọ́ kínní wípé ìjọ wo la fẹ́ gbọ́n wípé ó yẹ ká ti ní gbogbo ìlú tá a sọ pé a ti ń ṣe kínní. Ara nǹkan tá a sọ nìyẹn pé strategy kò tó. Gbogbo ìlú tá a ti sọ pé aláwọn ọmọ ogun, a ní warrior, a náwọn agitator, gbogbo ìlú tá a ti lá aláwọn ọmọdé, gbogbo ìlú yẹn pátápátá, tá a bá tiẹ̀ rówó gba ọ́fíìsì, tá a bá rówó kọ́lé síbẹ̀ fún àwọn ọmọ Yorùbá Nation, ẹ ó yẹ ká ní ọ́fíìsì kan tí a máa fi secretary síbẹ̀. Ó lè má ju ẹni méjì àbí mẹ́ta lọ, tó dẹ̀ máa ní ẹni tó ń ṣọ́ wọn. Ìyẹn lè a fi máa mọ̀ pé yes, a níṣẹ́ ṣe. Kí dẹ̀ nìkan táwọn lè fẹ́ máa ṣe? Anything tẹ́ bá ti rí pé ó strange nílùú lórí struggle bí àlàáfíà ṣe máa jọba lórí Yorùbá yìí, ẹ máa lọ report ńbẹ̀, wọ́n á dẹ̀ gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló fi jẹ́ wípé gbogbo àwa tá a sọ pé a jẹ́ ọmọ ìran Yorùbá Nation yìí, tá à ń ṣe struggle Yorùbá Nation yìí, ṣé bẹ́ẹ̀ náà ló fi jẹ́ wípé a ò rí ìlì ni, tó fi jẹ́ pé àwọn tó wà l'abroad nìkan ló rí ìlì ni? Ó yẹ ká níbì kan. Iléṣà kọ́ ní tiwọn, Èkìtì kọ́ ní tiwọn, Ìbàdàn kọ́ ní tiwọn, Oǹdó kọ́ ní tiwọn, Àkúrẹ́ kọ́ ní tiwọn, Ìjẹ̀bú kọ́ ní tiwọn, Èkó kọ́ ní tiwọn, Abẹ́òkúta kọ́ ní tiwọn. Ṣùgbọ́n ṣá, àwọn mo sọ fún mi pé strategist làwọn tó ń bá wa fa kínní. Láti ilẹ̀ ni wọ́n ti gbọ́n, wọ́n ti kó àwọn èèyàn sáàrin wa táwọn náà ní Yorùbá Nation, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ọmọládìgún, ìránṣẹ́ Ògún, ìránṣẹ́ Ṣàngó, ìránṣẹ́ Ọya. Tẹ́tí believe pé yes, àwọn eléyìí náà wọ́n wá bá wa tó ọ̀rọ̀ Yorùbá ni, tó jẹ́ pé wọ́n wá kọ́ sí bàbá ńlá disorderliness láàrin wa ni, bàbá ńlá disorderliness. Tẹ́ ò bá sí nínú ẹ̀mí, ẹ ò lè dá wọn mọ̀. Ẹ ti tẹ̀lé nǹkan tó ní kẹ́ ṣe tán kẹ́ tó rí pé ti fọwọ́ jóná. Bó ṣe lè hùn kó le tó, ẹ ò gbà tí gbogbo ayé kọ̀yìn sí bàbá Ìbà Gani Adams. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò tẹ̀lé wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìlérí Ọlọ́run padà ṣẹ. Ṣe bóun ni bàbá Ìbà Gani Adams àti bàbá wa Chief Sunday Igboho ló ti padà dọ̀rẹ́ yìí. Bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn strategist burúkú yìí, wọ́n wà láàrin wa, wọ́n dẹ̀ ń ṣe meeting. Mi ì mọ bó ṣe ń ráyè rówó fò káàkiri o, èmi ò mọ bí tó ti ń rówó tiwọn. Wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ Yorùbá Nation nítòótọ́ láti máa confuse wọn. Wọ́n dẹ̀ tún búra, wọ́n tún fọlọ́run búra, wọ́n fèṣù búra, wọ́n fògùn búra, wọ́n fi gbogbo nǹkan búra. Meanwhile, wọ́n ń gbowó lẹ́yìn láti máa cause confusion. Tó o bá lò dáa, jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ sọ̀rọ̀ fún ẹ náà.
Ìgbésẹ̀ tá a bá gbé kalẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ fún wa lórí struggle yìí. Ìgbésẹ̀ tá a bá gbé kalẹ̀, ṣé ó ń cause àlàáfíà ni àbí ó ń cause ogun? Ṣé ó ń cause pé ká má lè ríbi dúró ni? Ṣé ó ń cause pé ká má lè wọṣọ Yorùbá Nation nígboro ni? Ṣé ó ń cause pé ká má lè rìn ní police station ká kọjá ni? Ṣé ó ń cause pé tá bá rọ́lọ́pàá ká máa bẹ̀rẹ̀ sí ní jagun ni? Àbó ń cause àlàáfíà láàrin wa? Which kind of influence are we building with this struggle? Let us ask ourselves, which kind of influence are we building? We supposed to know that we need good and better influence to influence people to come over. Mo ń gbọ́ nǹkan tí Ambassador Àyàn Omíyalé sọ lánàá pé for example, tọ́wọ́ èèyàn bá ń gbọ̀n, tọ́wọ́ èèyàn bá ń gbọ̀n, ọ̀rọ̀ wà ń bẹ̀, ó ti yé yín. Tọ́wọ́ èèyàn bá ń gbọ̀n, ṣé ló yẹ ká máa bú pé ọwọ́ ẹ̀ ń gbọ̀n, bàbá ò ní pẹ́ kú ni? Àbí ṣe ló yẹ ká máa sọ pé bàbá, ẹ pẹ̀lẹ́ o, ṣé ká bá yín wó mi, ṣe iṣẹ́ ẹ̀ rí ìtọ́jú tẹ bá tiẹ̀ láwa ò tó láti súnmọ́ yín, ṣe iṣẹ́ àrà àwọn tó ń tọ́jú yín ṣá? Nípasẹ̀ bẹ́ẹ̀, o ò mọ̀ bóyá wàá jèrè ẹkùn ẹ̀. A ní di Yorùbá evangelism lọ́wọ́ tá a wà yìí. Kò ń ṣe evangelism nìkan, Yorùbá evangelism, Oòduà evangelism, a ní di ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká ṣò wípé a lè ṣàkóso ìlú. Ẹ jẹ́ ká ṣò wípé a lè ṣàkóso ara wa. Bá a ṣe gbogbo nǹkan tá a fi hàn yìí kò ṣò wípé a lè ṣàkóso ara wa. Ọ̀tẹ̀ là ń fi hàn, ìlara là ń fi hàn, mo lè ṣe, mo lè tó tán, mo lè dáṣe là ń fi hàn. A ò fi hàn wípé a nífẹ̀ẹ́ ara wa. A ò fi hàn wípé ogun ìyà sinmi láàrin wa tá a bá gba Yorùbá Nation yìí tán. Ọ̀nà tó bá jìn ní olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀sùn. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ tara jìjì, ẹ jí, ẹ dìde ńlẹ̀. Àwa tá a bá láwọn fẹ́ máa gbàdúrà, ẹ má jẹ́ ká wojú ẹnìkan yìn wá, ẹnìkan kí wa, ẹnìkan ò kí wa. Ẹ jẹ́ máa ṣàdúrà wa lọ. Oh my God, àwa tá a bá sọ wípé a fẹ́ máa ṣe struggle house to house, Yorùbá evangelism house to house, àwa bá yín jà, àwa bú yín, ẹ̀yin lẹ́ni ilé yín, ẹ dàgbà jù wá lọ, àwa kì í nì. Ẹ jọ̀ọ́, ẹ rí i pé iná ń jó ni. Ah, ó dàbẹ́ ni pé daddy, ẹ̀yin nìkan lẹ́ ní ìtura o, àwa tó kù à nítura. Ó yá, a fẹ́ tura. Support wo lẹ fẹ́ ṣe fún wa? Ká jẹ́ kí yẹn kó pọ̀ ju èébú lọ. A kò lè lọ dúró sórí àpáta ká máa throw stone now. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò follow àwọn èèyàn tó pè mí pé kí n sọ fún kémi náà lọ join nǹkan tí wọ́n sọ ń gbà yẹn pé ẹ wọ́n ní kò ní síbò lẹ́kìtì, kò ní síbò lọ́ṣùn. Mo lé mi ò gbọ́ pé kò ní síbò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo sọ. Ṣáwọn ará Èkìtì wọ́n dìbò àbọ̀ dìbò? Ṣáwọn ará Ọ̀ṣun wọ́n dìbò àbọ̀ dìbò? Ẹ jẹ́ ká tiẹ̀ béèrè lọ́wọ́ ara wa. Ẹ wo Ìbàdàn rally tí wọ́n ṣe, 1 million march fún bàbá Tinubu lẹ́nu ọjọ́ 3 yìí. Gbà tí mo wò, mo wá tún bíra mi pé ẹni sùúrù, Ọlọ́run, mi ò doubt ẹ o. Mo mọ̀ pé o ò ní sọ̀rọ̀ kó lóò sọ bẹ́ẹ̀ mọ́ o, but ṣé àwọn ọmọ Yorùbá ní àwọn èrò yìí ni tí wọ́n tún sọ pé àwọn ń bá bàbá Tinubu lọ dìbò yìí ni, àbí àwọn àǹjọ̀nú? Ṣe báwọn tó ń jáde, ṣe báwọn náà lọ sọ pé Yorùbá Nation, Yorùbá Nation? Wọ́n dẹ̀ tún ṣe campaign. Wọ́n á wò pé ṣèbọn ní pé ọ̀hún ní rí campaign ọ̀hún ṣe, ṣebí campaign lọ́tún. Why táwọn people in dọ́ọ̀lù wa náà? Bẹ́ẹ̀ làwọn Yíbò náà, àwọn kan ń pariwo Biafra, àwọn kan ń pariwo election. Àwọn tó ń pariwo election yìí, wọ́n dẹ̀ tún rí àwọn èèyàn tó ń pariwo Biafra, wọ́n dẹ̀ tún jọ ń kérò káàkiri. So why táwa ní yára wa ń brain? Why táwa ní mọ nǹkan tá à ń ṣe? Why táwa ní pe orí wa wálé ká mọ bí tá à ń lọ? Tẹ́lẹ̀ ìbádé a ní no election, no kinní kan, no election, no election. You are talking with the strategist. You are trying to challenge a professional challenger, so you need wisdom. Àwọn eléyìí rówó ṣe oògùn, wọn rówó ṣe tutù. Ṣé tó máa sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan tẹ́lẹ̀mí ò ní rí 1,000 filẹ̀ ẹ́? Àwọn eléyìí lè lo ẹni owó láti fi kọ́ sí àṣàṣì. Àṣàṣì is already in the air. Kí ni nǹkan tá a lè ṣe ló yẹ ká máa lépa bí àlàáfíà ṣe máa jọba? Ẹ màmá onítìrí tẹ̀mí mọ́lẹ̀, àfi kí n tẹ́ tèmi. Ẹ màmá Fáṣakín bú ẹ̀gbọ́n mi, àfi kémi náà bú. Ẹ bàbá kan ti sọ̀rọ̀, àfi kí n reply ẹ̀. A ò ní ìdí ẹ̀ tá a bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká pín lẹ́tà, ẹ jẹ́ ká pín circular house to house, gírágírà gírágírà pákìràkìtà. Ẹ ó máa ṣẹlẹ̀ lọ́la, ó máa ṣẹlẹ̀ lọ́túnla. Tension tẹ́ ń fi sọ́kùn àwọn èèyàn yìí gan, ó ti pọ̀ jù.
Ẹni tó bá fẹ́ ṣubú nìkan ló máa ń kọ́ ilé látòkè wá sílẹ̀. Ilé tí ò nípìlẹ̀, ẹ má jà bá wọn kọ́. Kò tí ì sí enough ìpìlẹ̀. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Ilé tó bá nípìlẹ̀ ló máa ń dúró. Ilé tó bá dẹ̀ fẹ́ ga gògòrò, bẹ́ẹ̀ ni ìpìlẹ̀ ẹ ṣe máa jìnnà sí. Tá a bá wá ń ṣèpìlẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ló máa bú apá àníkan ṣe. Ẹ má wo bẹ̀. Mo padà sórí ọ̀dọ̀ màmá mi Onítìrí. Ẹ má wo bẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó dẹ̀ ń sọ pé àwọn fẹ́ rí àwọn tẹ́jọ́ ń plan, àwọn fẹ́ rí àwọn tẹ́jọ́ ń plan, tẹ́ bá bínú sí ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, but èmi ń bẹ̀ yín, ẹ má fi bínú. Ṣé ẹ rántí pé bọ́ ṣe pariwo lé Chief Ìgbòho náà rèé nígbà tí bàbá tí wọ́n sì kó tó di pé wọ́n mú wọn, táwọn kan lọ ń bá wọn tán ní àwọn ò ṣe sójà mọ́, àwọn ò ṣe ọlọ́pàá mọ́, àwọn fẹ́ darapọ̀ mọ́ wọn ni. Èmi tí mo èmi ọmọ àná yìí, mo pariwo ńgbà yẹn náà wípé bàbá Ìgbòho, ẹ kíyèsára, kòkòrò ó ti wà nínú ìkòkò, ìkorò, ẹkún, ìnira, májèlé, thank you, májèlé ó ti wà nínú ìkòkò, ẹ ṣọ́ra. Ṣé wọ́n padà ṣèkà fún bàbá yẹn àbọ̀ ṣe tí ò bá kí ń ṣe Ọlọ́run tó ṣọ? These people are strategists. Wọ́n dẹ̀ ń gba owó ńláńlá níbi gíga. Wọn ò rán yàn. Ẹni tí ò rán iṣẹ́ tó wà lọ́n ṣe gantagata wájú ẹ̀, á fi ẹ́ kẹrùn nú ọbẹ̀ àmàlà ni. Ó níbi tí a máa dé ká tó lè sọ pé a fẹ́ launch ogun against anybody. Àwọn tá a dẹ̀ ń launch ogun against, ọ̀pọ̀lọpọ̀ wọn náà la sì máa need. In struggle there is no enemy. In struggle there is no friend. Friend today can turn enemy tomorrow. Enemy tomorrow can be today can become friend tomorrow. Don't create enemy for yourself. Let us be one. Ẹ ó ṣẹbọ, ẹ káàbọ̀. Ó ṣoògùn, ẹ káàbọ̀. Ó ṣègbà, ó ṣàwo, ẹ mùsùlùmí ni, ẹ káàbọ̀. Ẹ oníṣẹ́, ẹ káàbọ̀. The only thing ni pé we are going towards a target and we have to meet it up. Kì í ṣe family ẹnìkan là ń jà fún náà, kì í dẹ̀ ṣe property family kan là ń jà fún. We are fighting for the stability of our people. We are praying and waiting for a better Yoruba land. So why tẹnìkan ṣe máa fẹ́ privatize ẹ̀ mọ́ wa lọ́wọ́, àbí why tẹnìkan ṣe máa fẹ́ sọ pé nǹkan tóun bá ti sọ ní kí gbogbo èèyàn sọ? Bí bàbá Akíntóyè bí wọ́n ṣe ń struggle tiwọn, bẹ́ẹ̀ náà ni bàbá Ìgbòho ṣe ń struggle tiwọn, bẹ́ẹ̀ náà ni bàbá PA bàbá Akíntóyè, máa ń gbàgbé orúkọ wọn, bẹ́ẹ̀ làwọn Adéníran, bẹ́ẹ̀ làwọn náà struggle tiwọn, bẹ́ẹ̀ náà ni brother mi Mr Koiki ń struggle, bẹ́ẹ̀ náà ni Omíyalé ambassador wa, bẹ́ẹ̀ ló ń struggle, bẹ́ẹ̀ náà ni Kasmond ń struggle, bẹ́ẹ̀ náà ni Omeyo ń struggle, bẹ́ẹ̀ náà ni Ọmọ Bọ̀tá ń struggle, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ìyá yẹn ń struggle. But struggle ti tiẹ̀, ṣé o fi ń build fún wa ni àbò fi ń ba nǹkan jẹ́ fún wa? Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa o. Kò tí ì sí nǹkan tó burú jù mà tó bá béèrè lọ́wọ́ yín pé àwọn wo lẹ́jọ́ ń plan ẹ̀, arípẹ́ ń ṣiṣẹ́ ẹ̀, a ti ṣe 5 million petition ẹ̀ ló máa yá, kò tí ì yá ẹ̀, àwọn wo lẹ́jọ́ ń plan ẹ̀, afẹ́ ní wọn. Because tó bá lọ jẹ́ pé àwọn òyìnbó nìkan lẹ̀ ń bá plan ẹ̀, àwọn òyìnbó nìkan kọ́ ló fẹ́, àwọn òyìnbó kọ́ ló fẹ́ gbalẹ̀ o. And àwọn òyìnbó ló hate wa jù. Ìwọ̀nba díẹ̀ lára àwọn òyìnbó ló like wa. Tó wá dẹ̀ pé àwọn ọmọ Yorùbá náà ni àwọn wọ̀nyí fẹ́ mọ̀ pé ó dá mọ́ mi wa. Àwọn ọmọ Yorùbá, èwo nínú àwọn ọmọ Yorùbá? Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ kì í lo fọ́tò ẹ̀ sínú DP, ọ̀pọ̀lọpọ̀ kì í lo fọ́tò ẹ̀ sí WhatsApp. Ọ̀pọ̀lọpọ̀ tí ò lo fọ́tò wọn sí WhatsApp, gbogbo wọn kọ́ ló ní point o. Ẹlòmíì, iṣẹ́ burúkú tó ti ṣe káṣírí ẹ̀ má bàa tú ni ò ṣe kí n fojú ẹ̀ hàn. Toró mọ bí táwọn ti ń ṣèpàdé, ó dẹ̀ mọ̀ kan táwọn ti jọ jẹ lórí ewé kó tó wá gbọ́ pé òun lòun tó wá wá sí Yorùbá Nation. So ìdí tí wọ́n fi ń béèrè lọ́wọ́ yín pé àwọn wo lẹ́dìjọ wà, kọ́ má lọ jẹ́ àwọn tó fẹ́ dà yín lágbónú, tó ń ṣe bí èèyàn gidi, tó jẹ́ pé ikú apanisáyé sọ̀run lẹ́lòmíì lẹ́yìn ń pè léèyàn. Èmi believe pé títa ara yín náà lọ́ ṣe ń sọ fún yín mọ́ mi. Ẹ má ti count ẹ̀bẹ̀ ni pé ẹ máa fi bá wọn jà bẹ́ẹ̀ máa pẹ́ àbí pé máa bẹ́ anybody ṣe pé bó ṣe lè hùn kí allegation wọn kó pọ̀ tó, bó ṣe lè hùn kí challenge kó pọ̀ tó sí mi, èmi máa ń wo ibi tí challenge yẹn ti bá mi wí. Èmi máa ń wo ibi tí mo ti lè correct ara mi nípa challenge yẹn. Èmi ò kì í bínú lẹ́sẹ̀kẹsẹ̀ bí challenge bá ṣe wà. Ẹ lè má owe anybody ní apology, màmá mi Onítìrí. Ẹ lè má owe anybody ní apology ẹ tàbí ní explanation, but the truth about the matter ni pé, ṣó possible, mummy? Ṣé ẹ lè ṣe fún wa? Ẹ kàn jẹ́ káwọn èèyàn ti ẹ̀ ríro àwọn èèyàn tẹ́ ìdíjọ́ wà papọ̀, nǹkan tẹ́ ń sọ, nǹkan tẹ́ ń ṣe, ọ̀nà tẹ́ fẹ́ gbà, tẹ́ fẹ́ da ẹ̀kọ́ ti matter, tẹ́ fẹ́ fi jẹ́ kí nǹkan da, kó fi da, tẹ́ fẹ́ fi dojú nǹkan rú àwọn ọ̀tá lójú. Ṣé ẹ nídìí kẹ́ sọ? Ẹ kàn jẹ́ kó mọ àwọn tẹ́ ìdíjọ́ wà, kó má lọ jẹ́ pé ọ̀tá ilẹ̀ Yorùbá làwọn tẹ́ ìdíjọ́ wà tẹ́yìn ò dẹ̀ mọ̀.
Tó ẹ má ti fi bínú tó bá ń challenge yín pé àwọn olè dìjọ́ ń ṣe, ṣẹ́yìn nìkan lè fẹ́ gba Yorùbá nation fún wa ni. Àṣàsí is already in the air o. Wọ́n ti fẹ́ sínú afẹ́fẹ́ o, wọ́n dẹ̀ náwó sí lójoojúmọ́. Ó di ìsọjí mélòó tí àwa tá a fẹ́ ilẹ̀ Yorùbá nítòótọ́ tá a ti gbé kalẹ̀? Ó di àdúrà mélòó tẹ́ ti gbà fún àwọn olórí nínú struggle yìí? A sọ àdúrà fancy prayer, a ò sọ àdúrà nu inú íńtánẹ́ẹ̀tì, ìta bọ́ sí gbangba gangan tá a gbà. Ó di bí mélòó tá a ti wọ àwọn tó tó gbangba sùn tó bá dàsìkò ọyẹ́ mélòó láti tẹ̀lé, láti wá lọ, láti wá kàn, láti bá ṣe meeting bí kìíní ṣe fẹ́ dà. Èmi ń sọ kíní kan, mò ń sọ everyday, mò ń sọ, mo tún tún mọ́ àníṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pe Yorùbá nation yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ni, ọ̀pọ̀lọpọ̀ ready àti jẹ́ kó wá sí ìmúṣẹ, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀rẹ́ wọ́n kàn fẹ́ bà struggle yìí jẹ́ ni. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni ẹ ò ní máa encourage àwọn èèyàn láti máa bú ọba. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni ẹ ní máa encourage àwọn ènìyàn láti máa bú ìjòyè. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni ẹ ní máa encourage àwọn èèyàn láti máa lọ ti ọlọ́pàá láyà, láti máa lọ ti army láyà. Ṣùgbọ́n bó tilẹ̀ òǹkórí náà, gbogbo a ò lè jọ wọn àlè. Bó tilẹ̀ òǹkórí náà, gbogbo a ò lè yàyàkuyà. Bó tilẹ̀ òǹkórí náà, gbogbo wa a ò lè sọ wípé kó fọ́. Kò dìgbà tá bá jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì rí wa bíi rival ká tó ṣe struggle náà. Àìmọye nǹkan tá lè ṣe, a lè gba oko wa lọ́wọ́ àwọn ọ̀tá tí mo wá bá ṣọ̀kan nítòótọ́. Underground planning wa kò tí ì jiná tó. Àwọn èèyàn méjì mẹ́ta tó ti dọkùnrin láàrin wa tó ń ṣe agitator, tó ti rí nǹkan gbé mì, tàbí tó ti rí nǹkan ṣọ́ra lò, tàbí tó ti ní ọ̀fẹ́ kan tó lè lò táwọn ọ̀tá bá fẹ́ dé, àwọn nìkan ló ń ráàyè jáde tó ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dẹ̀ ni wọn ò fi wọn àwọn tó kù, wọn ò kó àwọn èèyàn mọ́ra bó ti tó àti bó ti yẹ tó. So a ní láti wà careful. So nǹkan táwọn èèyàn people yìí ń sọ náà, ẹ má jẹ́ ká tún ti fi gbogbo ẹ̀ ṣèbínú wípé àwọn wo ni group wo nìyá yìí ń plan pẹ̀lú náà. Ṣóun nìkan ló fẹ́ gba Yorùbá nation ni? Èmi dẹ̀ ń sọ, mò ń tẹnu mọ́, mama may not need to explain herself to anybody, but she need to let us know who and who she is planning with love. Ẹ̀rù ikú ò bá anybody, ẹ̀rù ogun ò bá anybody. Tó bá ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹni tọ́lọ́run bá ló máa wà láyé, á wà láyé. Ẹni tọ́lọ́run bá sọ pásìkò ẹ̀ ti tó ń kọjá lọ, ó ń kọjá lọ náà nìyẹn. Ṣùgbọ́n ṣá, kì í ṣe ká lọ máa halẹ̀ àbí máa bèbú àbí máa ṣépè kiri àbí máa jà kiri bí ẹni tí ajá dògbòlógì ti gé jẹ. Àìmọye nǹkan tèmi rí, àìmọye calls, àìmọye invitation. Wọ́n fẹ́ track mi, màá dẹ̀ tún lọ bá wọn, àtúnjọ ṣèpàdé. Nígbà tí n bá búya ẹ, tí mi ò bú bàbá ẹ, tí mi ò ní mo fẹ́ wá pa ẹ́, o ò ní right àti búya mi, bú bàbá mi kó ló fẹ́ pa mí náà. Tó bá dẹ̀ dán wò, wàá dán tán. So ẹ jẹ́ kí everybody wá face project yẹ lórí movement yìí. Ẹ jẹ́ kó ní kálukú face project yẹ. Ẹ fà àwọn tó ń dìbò sílẹ̀, ẹ jẹ́ kó dìbò wọn. Ẹ má jẹ́ ń tàn yín, ó lójú ẹlẹ́hàá tó ń kírun lórí awọ. Bí àṣà wọn ṣe sọ ń jọ́ sí, bàbá yẹn fi kọrin, ó ló lójú ẹlẹ́hàá tó ń daṣọ ẹ̀ tó ń ṣaṣọ lórí, ó dẹ̀ lójú àfáà tó ń kírun lórí awọ. Òótọ́ lọ̀rọ̀ yẹn o. Tó bá dogun tán sìn, ó lójú ẹni tó lè dúró. Ẹnu ti pọ̀ jù. Yes, we need to love our neighbor. Abayomi Ajayi, thank you. Wálé enter ìwé lẹ́yìn tó sọ yìí. They don't want Yoruba to exist. In the next 40 years, Yoruba language will not be used again. Ẹ lọ́dọ̀ tí wọ́n nìyẹn, Ọlọ́run máa ṣe tó fẹ́ ṣe. Torí náà, nǹkan tèmi ń sọ òun ni pé Ẹ yé jẹ́ ká ẹ yé sọ̀rọ̀ sáwọn èèyàn wa lórí íńtánẹ́ẹ̀tì, ẹ yé dárúkọ, ẹ yé bèbú lórí íńtánẹ́ẹ̀tì all the time. Kò sẹ́ni tí ò mọ̀ ebúbú, kò sẹ́ni tí ò mọ̀ èpè iṣẹ́, kò sẹ́ni tí ò mọ̀ jájà. Ṣùgbọ́n nǹkan tá a bá fẹ́ kó tò, ó ní bá a ṣe ń tó o. Nǹkan tá a bá fẹ́ kó wó, ó ní bá a ṣe ń gbé o. Kí ló dé tá a fi dá Grassroots Hunter sílẹ̀? Ìdí tá a fi dá sílẹ̀ ni pé a fẹ́ padà sí ìgbà ìwáṣẹ̀, a fẹ́ ní ilé ẹ̀kọ́ àwọn ewé tọ́lọ́run dá fún wa. Gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò mọ túmọ̀ ẹ̀. Òun dẹ̀ ni wọ́n lọ ń sanwó fún nílùú òyìnbó. Oríṣiríṣi ẹranko tọ́lọ́run dá fún wa láti máa fi perform wonder, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló máa rí tó máa sá lọ. Òun dẹ̀ làwọn òyìnbó ń lò láti fi rìn nínú ògo, láti fi padà bá wa jà, láti fi tẹ̀ wá mọ́lẹ̀. So ẹ jẹ́ ká ọ̀n lè ní ká ọ̀n lè sọ pé ká má kọ́ra wa láṣàlẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé láti empower wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó láti àwọn tó ń sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, politics ni, àwọn PDP ló gbọ́n di. Àwọn náà ní point o, because ìwà àwọn kan láàrin wa kò yàtọ̀ sí ìwà àwọn politician. Tèmi ò lè máa sọ bọ̀, tó bá yá, Ọlọ́run á fojú oníkálukú wọn. Ẹ̀bẹ̀ tèmi kàn fẹ́ bẹ̀ wá òun ni wípé kí ni o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ yé gbé wa kọlu ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ yé gbé wa kọlu ọba. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ yé gbé wa kọlu politician. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ yé gbé wa kọlu ìjọba o. Ẹ jẹ́ ká free láti lè rìn, ẹ jẹ́ ká free láti lè strategize bí àdúgbò wa ṣe máa wà secure, bí family wa ṣe máa wà secure, bí àwọn pààyàn-pààyàn, Fúlàní ajínigbé, bí wọ́n ṣe ní rí àwa jígbé tọ̀ ní rí ẹbí wa jígbé. Ẹ fún wa ní opportunity láti lè strategize o. The way tẹ fi ń launch war, launch war, launch war yìí, ṣé ẹ ti ready àti ja war? Ṣé ẹ ti ready àti bẹ̀rẹ̀ ní kẹ́ kúkú bẹ̀rẹ̀, ká kúkú mẹni tó kù, ká mẹni tó kú? Rice ń gbówó lórí, gàrí ń gbówó lórí, àgbàdo ń gbówó lórí, èlùbọ́ ń gbówó lórí, ẹ̀wà ń gbówó lórí. Kí ni planning, kí ni strategy láti ṣiṣẹ́ oko, láti make sure wípé a reduce kínní? Ìyẹn ní issue o. Wàláì, kò sí ẹni tó lè di ẹ lọ́wọ́ pé kó o má gbin nǹkan sóko ẹ. Ẹni tó bá dán wò á dán tán. Kò sẹ́ni tó lè di ẹ lọ́wọ́ pé kó o má dá ilé iṣẹ́ tó máa benefit àwọn public, àwọn community, kó má dá sílẹ̀. But nǹkan tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ni pé wọ́n máa ń dá ṣe àfẹ́mí àfẹ́mí. Ẹ kì í rí àwọn tó yẹ kẹ́ ẹ rí kẹ́ tó lọ bẹ̀rẹ̀. Làwọn Fúlàní ṣe wá ka yín mọ́nú ogbó tó ń wá pa yín mọ́ bẹ́ẹ̀. Ẹ má wàá sọ yẹn di politics. Ìlérí Olúwa máa ṣẹ bó tilẹ̀ òun kórí. So ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá. Ìjà ò lérè, orúkọ ló ń sọ ni. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé a ò lè ṣe Zoom meeting, a ò lè ṣe phone call, a lè pera wa tí a bá ti ṣẹra wa ni, àfi ká sáré wá sórí social media kọ́ṣà lè mọ̀ pa mọ̀rọ̀ sọ? Kí lẹ sọ sà? Sodiq Adékúnlé, kí lẹ sọ sà? Wọ́n ní after they use the same leaf and wood and root to make medicine and sell for us. Yes, nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n ní ká má fọwọ́ kàn. Wọ́n dẹ̀ ń padà ń lọ ń já láti fi ṣe oògùn. Wọ́n ń pò ní kẹ́míkà, a dẹ̀ tún lọ ń san owó ẹ̀ fún wọn. Why táwa fúnra wa ò lè come together ká ṣe gbogbo kínní? First thing tó yẹ ká kọ́kọ́ sáré, even ká tó pariwo Yorùbá Nation, Yorùbá Nation yìí, ó yẹ kí iṣẹ́ wa ló yẹ kó fi wá hàn pé yes, Yorùbá ti tó dá dúró. Kì í ṣe ká jáde ìṣẹ́jú 2 kó ti lé wa padà nígbà tó rí pé a ò ní enough security. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ jẹ́ security tó fẹ́ jáde, wọ́n ń béèrè ta ló fẹ́ dúró fáwọn táwọn bá jáde tán, táwọn tó fẹ́ pa wọn, táwọn ò bá gbà kọ́ pa wọn, tí nǹkan bá yíwọ́, táwọn bá jẹ́ pa wọn làwọn pa wọn. Ta ló fẹ́ jáde tí àwọn tó rán wọn iṣẹ́ bá làwọn dé? Ààrẹ ní sọ̀rọ̀. So what are we talking about? Ẹgbọ́n kan tí honourable àbí Ambassador Omíyalé sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyàwó Àdògán tó kú, ṣé bẹ́ẹ̀ náà ni a ṣe rí àwọn body tí wọ́n ń ṣojúṣe tá Àdògán lè ṣe fún wẹ́? Bí body gan tiẹ̀ wà, ṣé wọ́n tún fẹ́ máa bá Àdògán bá sùn ni? Àáfàá yẹn náà, ṣé wọ́n ń tọ́jú ọmọ?
So tẹ́ni ẹlẹ́ni bá fẹ́ lọ tọkọ ní, tó bá fẹ́ lọ remarry, ẹ jẹ́ kó lọ remarry. But àwọn nǹkan kan wà tẹ́ lè ṣe fún tí ò ní ní feeling pé, ah, ọkọ òun dẹ̀ kú gbé ṣá lórí ọ̀rọ̀ struggle yìí, tó ń gbọ́ máa ṣàdúrà, àdúrà òpó dẹ̀ lágbára. Ibi tọ́rọ̀ dé yìí, gbogbo àwọn tí nǹkan ti ṣe lórí ọ̀rọ̀ struggle Yorùbá nation yìí, ẹ jẹ́ ká wá body tó máa máa wá wọn lọ, títí kan bàbá Ìgbòho. Òótọ́ ni pé ẹ kọ́kọ́ yé wá Ìgbòho lọ sí ibi Bẹ̀nẹ̀, kí ló ń wá kiri fún, kí ló àwọn ọ̀tá pọ̀ gbogbo. Ẹ jẹ́ ká reason. Ẹni ẹlẹ́ni ṣe tó tó yẹn, ó dẹ̀ kó nílùú. We should learn how to encourage him. Àwọn kan ń ṣe o, ṣùgbọ́n ẹ jọ, ẹ jẹ́ ká improve. Bọ́ wá fẹ́ dìbò, ẹ jẹ́ kó dìbò. Mi ò ní kẹ́ ẹ má bú èmi o. Ẹ jẹ́ kó dìbò wọn. Wọ́n dìbò, wọn ò dìbò, ìyẹn ò ní tó bá fẹ́ di alágbára kó má di alágbára. Ṣé wọ́n tó jẹ́ pé tó bá yin ẹ̀ ń bọ̀ kò ràn ẹ́, tó bá ṣá ẹ ládàá kò ràn ẹ́, tó bá yin bọ́ǹbù sí àwọn ní bọ́ǹbù máa pa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó mu gàrí, tó jẹ̀bà, tó jẹyán ní tòótọ́, tó jẹ̀fọ́ ríro ẹ̀, kí ló wá fẹ́ máa pariwo fún? Kí ló fẹ́ máa struggle fún? Wàá máa ṣe tiẹ̀ ni, àwọn náà dẹ̀ máa ṣe tiwọn. Tó bá yá, ìkún á dẹ̀ jù kan lọ. Levels tó yẹ ká gbé ìrìn àjò wa gbà nìyẹn. Why are we fighting? No one is an island. Ẹnìkan ò lè dálé ayé tó. Àwa sọ gbogbo ẹ̀ di wàhálà síra wa lágbájá, ká má dẹ̀ lè rìn mọ́ tó ra fẹ́ ṣe Yorùbá, tó ra fẹ́ púrùkù àjọmọ Yorùbá. Kò sẹ́ni tó lè bá àwọn politician fa anything, kò sí. Ọlọ́run nìkan la lè bẹ̀. The only thing tẹ́ lè ṣe ni pé kẹ́ ẹ múra, kórí yín má gbàbọ̀dè, kórí ìyàwó yín má gbàbọ̀dè, kọ́ má kógun wọlé yín. The only thing tẹ́ lè ṣe nìyẹn. Láti ìgbà tí ayé ti wà, èmi ò tí ì rí ẹnìkan tó bá ìjọba jagun tó ṣẹ́gun rí o, àfọlọ́run olórí ogun ọ̀run. Gbogbo àwọn ewé wa, gbogbo àwọn egbò wa, ẹ jẹ́ ká lọ kó wọn padà. Gbogbo àwọn ìṣẹ̀ṣe wa nínú ilé wa, ẹ jẹ́ ká lọ wá kàn. Irú ẹ̀dá wo ló jẹ́? Ẹ jẹ́ ẹ lọ bí àwọn àgbà wo ló kù nílé yín, àgbà wo gangan ló kù? Irú ẹ̀dá wo ni mo jẹ́? Ìgbà yẹn ni wàá ní ìgbéyàwó tó ládùn. Ìgbà yẹn ni wàá dáwọ́lé iṣẹ́ tá a yọrí sí rere. Ìgbà yẹn ló ní pẹ́ síbi tó ti lọ ṣẹrú òyìnbó. Gbogbo ewé tọ́lọ́run dá pátá ló nítumọ̀, tó níṣẹ́ tó ń ṣe. Gbogbo ẹranko àti labalábá àtẹ̀fọn, gbogbo ẹ̀ ló níṣẹ́ tó ń ṣe. Tó bá fẹ́ ṣàṣìyàn káyé má gbóhùn ẹ̀, wọ́n lo ẹ̀fọn. Bẹ́ẹ̀ fọn ṣe dáa tó nínú gbogbo ẹyẹ tọ́lọ́run dá, ẹ̀fọn lóhùn ẹ̀ dùn jù, bọ́tá ayé kì í gbọ́, ọ máa ń fọwọ́ gbà dànù ni. Ayé ò ní sọ ẹ̀dẹ̀ fọn lójijì. Wọ́n fi ẹ̀fọn lásán bá ọ̀tá jà. Tó bá ṣà, tó bá pọ̀, ó níṣẹ́ tó fi ń ṣe. Kò sí nǹkan tọ́lọ́run ò ti fún wa, but ojú àwa ara wa dà, àwa ara wa wò láríra wa. The way tá a fi ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ yìí ò lè pay wa. Kò jọ pé a ready àti gba nǹkan kan ní 2022 yìí. Bí àṣà ìyá kẹsẹ́ẹ̀tì pé lótìtọ́ àti lódodo, nǹkan tó gbé dání òótọ́ ni, kò sẹ́ni tó lè bá ẹjà. Tó bá bá ẹjà, wọn ò ní borí. Ẹ folóṣèlú lẹ̀, ẹ fi àwọn ẹlẹ́sìn lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ jáde síta, ẹ jẹ́ ká ríra. So ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ́n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ìta ti sọ láàárọ̀ yìí náà, I think we have delivered a bit. Káyé bára wa jà lórí social media mọ́, káyé dárúkọ èèyàn lórí social media mọ́. Bàbá Akíntóyè fúnra ẹ̀ ti sọ, bàbá Ìgbòho fúnra wọn ti sọ. Ẹni tẹ́ bá ti tó bá ti ń sọ̀rọ̀ èèyàn lórí social media, tó ti ń dárúkọ, tó ti ń ṣe, ẹ mọ̀ pa àwọn táwọn wí nìyẹn. Ignorance, wọn ò jẹ́ ká ní history wa mọ́. Ẹ jẹ́ ká wá history wa padà. Kò sí nǹkan tó burú tá a bá lọ study kí ni Ifá jẹ́, kí ni nǹkan tó ń jẹ́ Ifá. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Pásítọ̀ lè mọ̀, àfáà lè mọ̀. Nǹkan tó fi ṣẹ̀dá ilẹ̀ Yorùbá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú, kò sí ìlú tẹ́ sọ pé tí ń ṣẹ̀sìn Islam àti Christianity yín tí ò ń ṣe pé ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn, kò sí tí ò ní odù tó tẹ ìlú yẹn dó. Ẹ jẹ́ ká wà nǹkan tó ń da ọ̀pọ̀lọpọ̀ aláàmú gangan nìyẹn. Weekly prayer, monthly prayer, city prayer, community prayer, state to state. Ó yẹ ká ti láwọn ọmọ ogun kan tó jẹ́ pé iṣẹ́ tiwọn nìyẹn. Kì í ṣe máa lọ bá ìjọba jà, lọ máa bọ́ bàjà, lọ máa bú ẹnìkan. Àdúrà gidi, tó bá lọ jẹ́ ọmọ mùsùlùmí nítòótọ́, ká gbà á. Tó bá lọ jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì nítòótọ́, ká gbà á. Tó bá lọ jẹ́ oníṣẹ̀ṣe nítòótọ́, ká gbà á. Kẹwàá wo bóyá Ọlọ́run ò ní jà ju bó ṣe ń jà yìí lọ.
Wọn bá díẹ̀díẹ̀ tá à ń ṣe yìí náà, à ń rí ọwọ́ ẹ̀, but kò tó. Wọ́n ní ká má ṣe spiritism, ká má exhaust spirit, ká má ràn àwọn màlẹ́kà kankan níṣẹ́, pé demon ni. Àwọn ṣe kú, ìyá wọn ṣe kú tó lọ ń pa ògúnfe fún wọ́n. Tó bá jẹ́ ọ̀tàn ẹ̀, wọ́n ló mọ o. Ẹ wo dressing wọn, ìjáde wọn lánàá yẹn àbí níjọ́ wo tí mo rí yẹn, nǹkan mẹ́ta ló sọ: aṣọ pupa lọ́lò pẹ̀lú fìlà dúdú. Ìmúra wọn, ìmúra kọ́dà ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ìmúra normal police. Ẹlẹ́ẹ̀kẹta, wọn mú àgbò dání. Kí ni ìdà? Kí ló ní ṣe láàrin wọn? Kí lọ̀pá ní ṣe láàrin wọn? Culture wa gangan ni wọ́n fight against tó fi gbé politics kalẹ̀ láti máa fi dà wá lédè rú àti religion. And the better way láti lè overcome ó ní pé ká ṣera wa lọ́kan. Let us continue creating forum to have peace. Ẹ má lè fẹ́ lọ da ìdìbò ní ìdìbò rú. Tẹ bá lè fẹ́ lọ da ìdìbò rú, wọ́n á da àárín tiyín náà rú. Ó dàbí political party ní now, oníkálukú ń ṣe tiẹ̀ ní. Ayé ò ní ṣọ́ wa mú o. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí mi gbọ́ láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ̀ Ògo Yorùbá dé. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ̀ Ògo Yorùbá dé. Ṣé mo rí orúkọ pèsè?